لبيك اللهم لبيك.
Bẹ́ẹ̀ lọ àjìní rọrùn, òmùra lílọ ní dẹ́ra. Ali Yusuf International Travel and Tours ní kẹ́ bá lọ.
Bẹ́ẹ̀ lọ àjìní rọrùn, òmùra lílọ ní dẹ́ra. Ali Yusuf International Travel and Tours ní kẹ́ bá lọ.
Kò sí èméjì àmọ́.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event.